Ohun tí mo mú wá sórí ètò yìí lọ́jọ́ tòní yóò mọ̀ ṣe wá láǹfààní tó pọ̀, torí pé ìrírí làgbà, ọjọ́ orí kọ́ làgbà nú ayé tá a wà yìí, ìrírí gan làgbà. Àìmọye ẹni tó dàgbà lọ́jọ́ orí àbẹ́ńtà bí tó ti pé bíi 80 years, ìyẹn 80 ọdún lásìkò tá a wà yìí, tá a bí sílé owó, tá a bí sílé ọlá, tí ò rí wàhálà rí, tí ò rí dààmú rí inú ayé tá a wà yìí, àtẹ̀ntà bí sínú ìyà, inú ìṣẹ́, inú fìtínà nú ayé yìí, tóun náà ní 80 ọdún àbí 80 ó tètè wá pọ̀ jù, kóun wá níbi ọmọ 30 ọdún. Ọmọ 30 ọdún míì tó bá ń ròyìn ohun tó ń pè ní wàhálà àdààmú inú ayé tó kojú, ẹlòmíì tó ní 80, 80 years mi yóò lanu kalẹ̀ pé àhá, 30 ọdún nìwọ ní tó dẹ̀ kojú ìṣòro báyìí. Ó túmọ̀ síbi tẹ́ni kálukú gbà tó fi dìde inú ayé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo kẹ́gbàjarè kan lórí ètò yìí nígbà tí ọmọ wa kan, àbúrò wa kan tí ó ń ṣe àìsàn, àìsàn tó sì ń ṣe yìí, àìsàn jẹjẹrẹ ni tó ní í ṣe pẹ̀lú kíndìnrín. Gbogbo apáta ńlá gbọ́kéde yìí, ẹ rí wò lórí WhatsApp káàkiri, lórí YouTube, lórí Instagram, gbogbo ẹ̀ náà lẹ́rí wò. Akẹ́gbàjarè ńgbà náà ìpè dákun, ẹ ràn arábìnrin yìí lọ́wọ́, ẹ ràn wọ́n lọ́wọ́. Kódà níbi tínú bí mi dé ńgbà náà gan pàápàá, mo sọ̀rọ̀ sáwọn àwọn ìlú wa lóríṣiríṣi, pàápàá jù ìlú Ṣakí àti ìlú Èjìgbò. Mo sọ̀rọ̀ sí wọn dáadáa pé àhá ti wá rí inú àwọn ìlú méjì tó gbajúmọ̀ ńlẹ̀ yìí, tó jẹ́ pé a lè fọwọ́rọ́ sẹ́yìn níbi owó níní, níbi ọlá níní, ìlú méjèèjì yìí ni. Irú eléyìí ò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ ká máa wá kẹ́gbàjarè tó báyìí, torí wọ́n fẹ́ gbé arábìnrin lọ lóyìnbó nígbà náà ni láti lọ ṣe ìtọ́jú arábìnrin yìí. Ṣùgbọ́n àwa dúpẹ́, a dúpẹ́ pé ọmọ ọkọ ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin bàbá wa, a kí yín, gbogbo ìlú Èjìgbò a kí yín, gbogbo ìlú Ṣakí a kí yín, àti gbogbo ìlú kọ̀ọ̀kan tí wọ́n dìde láti ran arábìnrin wa yìí lọ́wọ́ ńgbà náà. A gbìyànjú láti dóòlà ẹ̀mí arábìnrin yìí, Ọlọ́run sì gbà fún wa, Ọlọ́run dúró tì wá. Ẹ máa wá gbọ́, ẹlòmíì tí òun náà fowó kéréje síbẹ̀, mo kí yín kú oríire. Ẹ̀yin tẹ́ ẹ náwó ńláńlá, mo kí yín kú oríire. Gbogbo ẹ̀yin lẹ́gbẹ́ lẹ́gbẹ́ lẹ́gbẹ́, a lè máa dá ọkọ yín torí ẹ̀ ṣe fẹ́ nìkan, ẹ ṣe fọ́fọ́ àmì aláwùrọ̀ bí ni. A lè máa pè yín ká máa dá ọkọ yín. Ṣáwọn ìyá wa, ìyá wa la fẹ́ sọ ni. Gbogbo àwọn tí wọ́n kẹsẹ̀ lẹ̀ tí wọ́n lọ yìí náà, àwọn náà ṣe nú ẹ, tí wọ́n bá wá mọ̀ ni wọ́n bá tó máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ wàá rí nǹkan bí àwọn tí wọ́n ràn yàn lọ́wọ́ pé lágbájá ò ní kú, àwọn ni wọ́n ń lọ yìí. Ṣùgbọ́n ẹni tẹ́ ẹ ràn lọ́wọ́ kò ní kú ń bẹnu ayé. Ó túmọ̀ sí pé ẹja ṣe dáadáa nú ayé tá a wà ìtọ́ra àmùgbà tí ẹnì kálukú wó lọ, ẹ ṣe dáadáa pẹ̀lú owó tẹ́ ẹ ní, ẹ ṣe dáadáa pẹ̀lú pò tẹ́ ẹ wà. Mo sọ fún yín pé arábìnrin wa yìí, Ọlọ́run bá wa dóòlà ẹ̀mí rẹ̀, torí àná àfẹ́ gbé lọ lóyìnbó la fi ké gbàjarè pé ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ gbà náà. Àmọ́ gbogbo ògbìyànjú yín ó ṣiṣẹ́, ó yọ. Ará àwọn kan tí wọ́n ń pè wá igbe báwo ni ṣé wọ́n ti gbé arábìnrin yìí lọ lóyìnbó. Kódà inú àwọn míì tí wọ́n ń pè wá, ẹlòmíì tí ò tiẹ̀ fi sọ́nfràn lẹ̀ lásán, àwọn ni wọ́n pọ̀ jù náà, àwọn tí wọ́n ń pè pé tí wọ́n ti gbé lọ lóyìnbó náà ni báwo lára rẹ̀ ṣe rí. Ṣùgbọ́n gbà tá a dà á lọ sọ́tún, tá a dà á lọ sósì, gbogbo ògbìyànjú tẹ́ ẹ ṣe fún wa, ó tówó bàálù àti lọ lóyìnbó lóòótọ́. Ṣùgbọ́n tá a bá dé lóyìnbó ọ̀hún wá ń kọ́, owó tí wọ́n máa fi tọ́jú arábìnrin yìí ńgbà wọ́n béèrè rẹ̀ tí wọ́n máa ná lọ́sẹ̀ẹsẹ̀, à níbo la fẹ́ kọjú ìyún dà? Ṣáà máa wá ké gbàjarè pé à tó ọ̀sẹ̀ yìí o, iye báyìí ni wọ́n tún béèrè o. Ibi tí wọ́n lọ dé sílùú òyìnbó kì í ṣọ̀fẹ́, ká tó wá sọ ohun tí wọ́n máa jẹ. Ẹni tí ó sì bá lọ lóyìnbó òun lọ́kọ rẹ̀, iṣẹ́ tí ó fi lẹ̀ ń bí tí ó wà lọ sọ́hùn níbi tí ò tí ní ṣiṣẹ́ ńkọ́. Àmọ́ ńgbà tí akégbàjarè, ará àwọn tó tún dìde inú aláàánú pé ó dáa, owó tó wá fẹ́ kó lọ lú òyìnbó yìí, àwọn dókítà ń bẹ lọ́dọ̀ tiwa náà bí tí wọ́n lè gbìyànjú. Wọ́n wá bẹ̀rẹ̀ sí kàn sáwọn dókítà tí wọ́n nímọ̀, kọ́lọ́hún tó wá gbé wọn kó ẹni rẹ̀ nínú àwọn dókítà pé kíní yìí a lè ṣe lọ́dọ̀ wa, Pẹ̀lú owó tẹ̀ ní lọ́wọ́ yìí, àmọ́ bẹ́ẹ̀ kó dé ìlú òyìnbó, àfẹ̀mọ̀kún àjẹ́ pé ẹrù kó arábìnrin yìí padà ni. Àwa pa ọkọ̀ pọ̀ sọ́nà kan pé yá àwáyé kú òsì, bó jẹ́ kúkú bó jẹ́ yíyè, ibì kan ní òjà sí ibi wọ́n ti tọ́ ti tẹ́ pẹlẹmọ nílùú wa Tógò ń bínú. Wọ́n ń báṣẹ́ yìí lọ débi tí wọ́n bá dé lọ́wọ́lọ́wọ́ tá a fi ń sọ̀rọ̀ pé à ń dúpẹ́ yìí. Ìyún ni pé ìyàtọ̀ ti dé bá arábìnrin wọn, arábìnrin tí ò lè sùn, tí ò lè wo, tí ò lè tọ̀, tí ò lè jẹ, tí ò lè mu, tí ò lè lanu sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Bá a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́, bá a ṣe wà yìí, ìyàtọ̀ ti dé pátápátá, àlàáfíà ti dé tán. Àmọ́ tó kù nìbọn ró o. Àwọn ibi tá a sọ dé yìí, àá ó yẹ ká dúpẹ́ ohun tọ́lọ́wọ́n bá ṣe. Kẹ́ẹ̀tẹ̀ náǹfààní kẹ́ ẹ lè mọ̀ wípé ohun tẹ́ ẹ ṣe Ọlọ́run gbọ́, àtẹ̀yìntẹ́ fàdúrà jagun, tẹ́ fàdúrà tì á lẹ́yìn. Wọ́n sì ní ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, ó dàbí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ ni. Kí ọ̀rọ̀ wa má bàa wá rí bẹ́ẹ̀ làṣẹ ní ká wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Aláwùrọ̀bí àti lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá nílùú Tógò pé ẹ ṣeun, ẹ ṣeun. Àmọ́ kó máa dàbẹ̀ ni pé èmi nìkan ni mò ń dá sọ̀rọ̀ yìí lórí ètò yìí. Arákùnrin wa kan ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n dà kọ́ yín fún ẹ̀yin tẹ̀ ní àǹfààní tẹ̀ ń gbọ́ wa. Àwọn ni wọ́n jẹ́ ọkọ arábìnrin yìí. Gbogbo yín lè rí wọn lórí Facebook, lórí Twitter, tí wọ́n sì lanu, tí wọ́n ń bẹ̀ yín, tí wọ́n sì ń sunkún sí yín lọ́rùn gbà náà pé ẹ dákun, ẹ má wà ọ̀ràn báyìí, ẹ dákun, ṣe rí láyè tí mo dé yìí, ah, Ọlọ́run dákun má ní alára. Ṣe rí ohun tó bá fi mú ọkùnrin tó bá wá gbé ìwé dání pé ah, ẹ dákun, ìyàwó mi yìí, ẹ má jẹ́ lọ báyẹn, bá ń ṣàánú ẹ. Ṣé wọn kò ó kọjá gbogbo àyè pátápátá, ó kọjá abi tó jẹ́ pé èèyàn lè fojú pamọ́ sínú. Ẹni tá a sì ń rí ṣiṣẹ́ ṣiṣẹ́ ni wọ́n, ṣùgbọ́n wọ́n dúró ẹ̀mí ìyàwó wọn, Ọlọ́run sì fún wọn ṣe. Torí pé bẹ́ẹ̀ nìkan bá sọ fún wọn pé ibi tó kàn yìí, àbí kẹ́yà káwọn yìí máa yí rí pé ìyàwó yìí nìkan ṣe, kò sí ohun tí wọ́n lè ṣe mọ́. Àmọ́ kòun tó ṣerú ìyẹn, ẹja kì, ẹja kì, kò rọrùn. Ẹ̀yin tẹ́ bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ń gba, ẹ̀yin kò lè ṣe, èmi kò lè ṣe, torí ṣiṣẹ́ ṣiṣẹ́ lẹ́ni tá à ń wí yìí. Àmọ́ wọ́n ṣèyún fọ́lọ́, wọ́n ṣe fúyàwó wọn, àmọ́ Ọlọ́run bá sì nu omijé wọn jù, ó nù nù ńlá fi ń róbìnrin náà lọ́jọ́ tòní. Ẹ dákun, ẹ bá ń darúkọ yín fáwọn tí wọ́n náǹfààní tí wọ́n ń gbọ́ wá ń lé.
Orúkọ mi ni Umar Oyeyode, tí mo jẹ́ ọkọ arábìnrin ní wòye ọdún tó lọ tí a ṣe polongo rẹ̀, torúkọ rẹ̀ ń jẹ́ Shakirat Bello.
Shakirat Bello.
Ìyá Ramadan.
Ìyá Ramadan. Ṣe é pé Yorùbá bọ̀ wọ́n ní onípọ̀ láti ń gbọ́ pọ̀ hún, ẹnu ọlọ́fọ̀ láti ń gbọ́ pé mọ̀tá. Àwọn náà wọ́n dárúkọ ìyàwó wọn fúnra wọn, Shakira ìyá Ramadan, Shakirat Bello ìyá Ramadan. Ó kọ wọn wà núwèé tá a tún fi nọ́mbà account number báǹkì táwọn èèyàn fowó sí ńgbà náà. Ẹ dákun, kí lẹ lè sọ fún wa níwọ̀nba nípa báwo ni àìsàn náà ṣe rí lọ́wọ́lọ́wọ́ yìí, àti pé níbo ni ẹ bá tọ́jú dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba aláàánú tí ó dá wa sí ilé ayé tó sì sọ wá di àsìkò yìí. Àkọ́kọ́ nínú ọ̀rọ̀ mi tí ohun tí mo ta gbé, ohun tá gbé síwájú náà ni pé àkọ́kọ́ wa dúpẹ́ ní ọwọ́ àwọn ìyá wa, bàbá wa, brother wa, àǹtí wa ní orí ìgbìyànjú wọn lórí wa, lórí àdúrà wọn lórí wa, gbogbo àwọn àfáà wọn, àwọn pastor lẹ́gbẹ́lẹ́gbẹ́, a kí everybody, a kí gbogbo èèyàn pé wọ́n ṣe, wọ́n kú àdúró tí wọn, wọ́n kú ìfọmọnìyàn ṣe lórí ọ̀rọ̀ wa. So àwa dúpẹ́ náà ni ká sì jẹ́ kí gbogbo àwọn ìyá wa mọ ìgbìyànjú wọn, àdúrà wọn lórí wa, ibi tí ètò dé. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run níbi tí gbogbo nǹkan dé ní èní, kí Ọlọ́run ọba láàánú kí ó tó bá wa ṣe àlékún àlàáfíà ju ibi tí ó wà lọ. Torí gbogbo àwọn àsìkò yìí, gbogbo àwọn àsìkò níwòye ọdún tó lọ, a wà ní abẹ́ ìtọ́jú kan tí wọ́n ń pè ní ìtọ́jú dialysis.
Kí báwo la ṣe lè tú Yorùbá?
Ọ̀nà tí mo lè gbà túbọ̀ tó gbà yé mi, òun ni ọ̀nà tí èèyàn lè sọ pé bí wọ́n ń fọ ẹ̀jẹ̀ inú.
Wọ́n ń pààrọ̀ ẹ̀jẹ̀ kan fẹ́jẹ̀ kan.
Wọ́n máa ẹ̀jẹ̀ rẹ̀ náà ni, but Wọ́n máa fi machine, Wọ́n máa fi fọ ẹ̀jẹ̀ yìí láti máa fi yọ àwọn nǹkan tó yẹ kó máa bá tọ̀ jáde, láti máa fi machine fi yọ jáde Kúrò lára.
A máa fi fọ ẹ̀jẹ̀ yìí. Kúrò lára.
So ìhun condition yẹn ni ó wà ní gbogbo àsìkò yìí ní ọdún tó wá lọ, tó ń pé ọdún kan, tó ń pé ọdún kan nínú oṣù yìí tàbí ṣe ìpolongo. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a ti kúrò nínú condition yẹn. A ti kúrò nínú condition yìí pé wọ́n ń fi machine fi fọ ẹ̀jẹ̀, bóyá yálà lẹ́ẹ̀kan lọ́sẹ̀ ni àbí lẹ́ẹ̀mejì ní Lọ́sẹ̀.
Lẹ́ ń lọ ní ìsìn tí wọ́n lọ.
Bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, a lo machine mọ́.
Kábíyèsí rẹ̀.
A sì ní abẹ́ machine mọ́. Tí wọ́n bá wo inú fídíò tí ó tó káàkiri ńgbà yẹn, Abẹ́ machine abẹ́ Machine ni ó wà.
tó káàkiri ńgbà náà, abẹ́ máṣíìnì lẹ́wà. abẹ́ ẹ̀rọ tó fi ń túyàn lára ṣe.
But condition tí a wà ń sìn, condition yìí pé kí a máa lògùn, kí a sì máa ká máa ṣe
ìtọ́jú ẹ̀jẹ̀, ìtọ́jú ara.
Ìtọ́jú ẹ̀jẹ̀, kí wọ́n máa lògùn, kí wọ́n dẹ̀ máa ṣe control ní gbogbo ìgbà láti fi máa mọ improvement tí ó ń wà, báwo ni ó ṣe ń lọ.
wà.
So orí condition tí a wà ní ẹbọ, tí ó bá jẹ́ pé condition yìí ni a bá wà ní ọdún tó lọ ni, ó ṣeé ṣe kí ẹ má gbọ́ wa.
Ká má ah, mo tiẹ̀ jẹ́rìí yín, mo bá ní gbọ́, mo jẹ́rìí yín, mo jẹ́rìí yín, àní gbọ́.
Nítorí pé, Even though gan kó tó di pé ó wá di pé ó di gbogbo ohun tí gbogbo ayé wa Apá ò ká mọ́.
Apá ò ká mọ́ ni.
A lè sọ pé a ti wà ní under condition yẹn after oṣù 5, nítorí inú oṣù kẹrin a wà nú àwẹ̀, òun ni problem yẹn ni Ló lágbára.
ló lágbára.
So tẹ bá wá wò inú oṣù kẹrin wá sínú oṣù kẹwàá, ṣe rí pé bí oṣù bíi 6 sí ìgbà yẹn, ìgbà tí a rí pé ó dàbí pé ibi tí à ń lọ yìí, tí a bá ní a máa sọ pé mo fẹ́ Mo fẹ́ fi títọ́ ọmọkùnrin fi gbé, ó ṣeé ṣe kí má tì mí,
Tẹ́ ti ń kojú àìsàn. Mo fẹ́ dá ṣe. Kójú má tì mí, kójú má tì mí, kójú má padà á tìyàn kẹ́yìn, a máa di pé ah, ó ṣe pariwo ta, ó ṣe sọ.
Exactly. Ntí Ọlọ́run bá sì dà síyàn ní agbára tọ́lọ́run, ọ̀nà tọ́lọ́run bá níyàn fẹ́ òun fẹ́ fi èèyàn fi hàn ayé, kò sí ọ̀nà tíyàn lè gbé gbà. Ọ̀nà tọ́lọ́run ní òun fẹ́ lò láti pé bóyá káwọn èèyàn mọ̀ mí àbí láti fi kéèyàn fi mọ ìyàwó mi nìyẹn. So kí ni mo fẹ́ ṣe? So ìjẹ́ èèyàn ló sì ṣe pàtàkì ju kíyàn sọ pé èèyàn fẹ́ jẹ́ ọmọkùnrin lọ.
Ẹ wá dákun, torí àwọn tí wọ́n ń wò wá ń lé, Ẹ ó yẹ kí á náǹfààní láti mọ̀, torí gbogbo wa pátápátá la láìsàn.
Náà.
Ẹ̀yin dẹ̀ ní ohun tẹ́ là kọjá nígbà tẹ́mi náà ń gbọ́ àwọn nǹkan yẹn, irú àwọn àìsàn yẹn, èmi tí mò ń sọ̀rọ̀ ń bí gan, ẹ̀rù ń bà mí wípé àṣà aláìsàn lèmi náà. Kò sẹ́ni tó gbádùn nù ayé, gbogbo ara láìsàn, àgbádùn nù ayé. Ẹ dákun, àrùn jẹjẹrẹ ọkàn yìí, ẹ̀yìn kídìní, ẹ̀yìn ọ̀pọ̀ wa là ń lọ, tá a rò pé a pé, tá a rò pé ara wa dá pé, tá a rò pé a wà lálàáfíà, ṣùgbọ́n tá a sì lálàáfíà tá a sì mọ̀. Ẹ dákun, báwo lẹ̀yin ó ṣe mọ̀? Torí pé oríṣiríṣi lẹ ṣe ká mọ̀ nígbà tẹ wà lọ́sípítù, àwọn tẹ rí, àwọn títí wọ́n ti kọjá yìí, àwọn títí wọ́n ṣe bẹ̀rẹ̀, àwọn tó ń gbà tó pé tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ báyìí, wọ́n wá sọ́sípítù, wọ́n ètè fún wọn ní kinní. Kí làwọn àpẹẹrẹ tẹ́yìn ó fi mọ̀, àti pé kí lè àpẹẹrẹ tí ẹ rí lára ìyàwó yín gbà tí kinní yìí bẹ̀rẹ̀ tẹ́ ẹ̀ tètè fura sí, àmọ́ tẹ́ lè fi kọ́ wa lẹ́kọ̀ọ́, torí àwọn tó kù tí wọ́n ń gbọ́ wa àtàwọn tí wọ́n ràn wá lọ́wọ́ lóríṣiríṣi, káwọn náà lè jàǹfààní owó tí wọ́n ná lára irú ìyá yìí, ká kẹ́kọ̀ọ́ látara tìyín náà.
Kí Ọlọ́run ọba láàánú kí ó máa wà pẹ̀lú wa. Àkọ́kọ́ nínú ọ̀rọ̀ ohun tí mo fẹ́ sọ ni pé kí àwa gangan ká kọ́kọ́ nífẹ̀ẹ́ ara wa, kí a lè jẹ́ alámòjútó, kí a máa ṣe àkíyèsí nínú ara wa. So gbogbo ohun tó bá sì ń ṣe wá, ká má máa fi falẹ̀. Kí a má máa fi falẹ̀. Àkọ́kọ́, ṣe rí àwọn àìsàn kan wà tó jẹ́ pé tó bá jẹ́ pé bóyá àjogúnbá ni àbí ó ń ṣèyàn, èèyàn gbọ́dọ̀ mú ojú tó dáadáa, kí èèyàn sì máa lo oògùn èèyàn déédéé. Torí mo rí pé after ìgbà tí àwọn nǹkan yìí wá ṣẹlẹ̀, èmi gan wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ìwádìí ní orí Google láti máa ṣe àwọn ìwádìí pé kí ni àwọn nǹkan tí ó máa ń fa àwọn àìsàn yìí. So lára àwọn nǹkan tí ó máa ń fa àìsàn yìí, ìfúnpá kọ́kọ́ jẹ́ nǹkan kan tí ó burú jù.
Ìfúnpá tí gbogbo wa ń pè ní Tension, ìyẹn hypertension.
tension. tí Hypertension. So ó jẹ́ nǹkan kan tó jẹ́ pé ó lè tètè fa ọ̀rọ̀ kíndìnrín, kíyàn ní problem, kidney problem.
Ṣé ó túmọ̀ sí pé ẹni tí ìfúnpá ẹ̀ bá ń ga ní gbogbo ìgbà?
Ẹni tí ìfúnpá rẹ̀ bá ń ga ní gbogbo ìgbà kò dáa. Ohun tí a gbọ́dọ̀ ṣe ni pé ẹni tó bá jẹ́ pé ó bá ti ní ìfúnpá, kò gbọ́dọ̀ sọ pé òun ṣe àmójútó rẹ̀ pé Wọ́n á sọ pé ìfúnpá rẹ̀ ti wà ókè o, kò lọ sókè mọ́ o. Bóyá fún oṣù kan ni ò fi lọ sókè, ó wá sọ pé òun fẹ́ lóògùn mọ́.
Tára òun ti yá.
Ẹni tí Ọlọ́run bá ti kọ́ mọ́ pé ó ti ní ìfúnpá, gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, àbẹ́yìn àǹtí wa, ẹ̀yin brọ́dà wa, tí a bá ní gbogbo ẹni tí ó bá ní ìfúnpá lẹ́gbẹ̀ẹ́.
Pàápàá jùlọ àwọn tí wọ́n ń tajà, àwọn ní business.
Oògùn wọn, bóyá àárọ̀, ọ̀sán, alẹ́, àbí àárọ̀ alẹ́ ni wọ́n ní kí wọ́n máa lò. Ó ti wà compulsory fún ẹni tó bá ti ní ìfúnpá. Ó ti wà compulsory fún. Lẹ́yìn oògùn, nǹkan kan tó wà tí ó tó wà compulsory, òun ni machine tí wọ́n fi ń wo ìfúnpá.
Àwọn ẹ̀rọ ìgbàláyé.
Ẹ̀rọ machine Tó yẹ pé tá a bá lọ hospital tí wọ́n máa ń kìbọ̀ àwọn èèyàn lọ́wọ́ láti fi wo pé báwo ni ìfúnpá wọn ṣe wà yẹn.
Lọ́wọ́.
Bí oògùn ṣe wà compulsory, bẹ́ẹ̀ náà ni machine yẹn ṣe wà compulsory. Ló ṣe jẹ́ oògùn bógùn wọn, àwọn méjèèjì wọn jọ ń rìn ni.
Kábíyèsí.
Nítorí pé ẹ rí i pé ẹni tí ó bá wà ní irú ipò yìí, wọ́n sọ pé kó máa lọ hospital tí ó bá wà nítòsí rẹ̀, kó lọ máa wọ́n wò. Ṣùgbọ́n èyí tó fi ń dáa jù fún òun gangan ni pé kóun gangan ní lọ́wọ́ nílé. Tó bá ti jí ní àárọ̀ ni ó yẹ̀ wò kó tó lóògùn.
Kó tó lóògùn, yóò tó bá ti ní ẹ̀rọ yẹn, máṣíìnì yẹn lé.
Tó bá ti ní ẹ̀rọ yẹn nílé, olóòtú, tó bá ti ní ẹ̀rọ yẹn nílé, òun gangan ni ó kọ́kọ́ yẹ̀ wò ní àárọ̀ tó bá ti jí, kó tó di pé ní ó lo oògùn yẹn. Tó bá tó wá di ní bóyá ọ̀sán ni àbí lálẹ́ tí wọ́n bá tún ní kó lo oògùn yẹn, ó tún gbọ́dọ̀ yẹ̀ wò, nítorí pé ìgbà míì gan wà, ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n lè kọ oògùn fún ọ lọ hospital pé kó lò ó, bọ̀ wọ́n fún ọ ní àsìkò tó padà wá ni. Ṣùgbọ́n àsìkò tó fẹ́ padà wá yẹn, ṣé oògùn yẹn ṣiṣẹ́ àbògùn yẹn ò ṣiṣẹ́?
Ṣiṣẹ́.
Báwo ló ṣe fẹ́ mọ̀? Lára nǹkan tó fẹ́ fún ọ ní result láti pé kó mọ̀ bóyá oògùn yẹn ṣiṣẹ́ àbògùn yẹn ò ṣiṣẹ́, òun ni machine tó yí tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Nítorí pé tó bá yẹ pé bóyá ó ń lọ sókè jù ni, tí wọ́n bá lo machine, tó bá lògùn yẹn, tó lo machine, tó sì tún wà lókè, òun láti padà lọ tètè lọ fún wọn report pé oògùn tí wọ́n kọ fún ẹ yẹn o Kò ṣiṣẹ́.
Kò ṣiṣẹ́.
So tí o bá ní machine yìí, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dúró de àsìkò tí wọ́n ní pé kó o padà wá, tí ìfúnpá ó fi kọjá ibi tí ò yẹ kó kọjá, Wàhálà ò ní, ẹni yẹn ò ní mọ̀.
Kó padà wá, wàhálà ti dé. Kábíyèsí.
So lára àwọn ibi tí kidney tí wọ́n ń padà wá ń ní problem, òun ni pé tí wọ́n bá wá ń fi abẹ́rẹ́ nígbà tí wọ́n bá dé hospital, tí ẹni ìfúnpá ti kọjá ibi tí ò yẹ kó kọjá, oògùn ò lè ràn án mọ́. Abẹ́rẹ́ ni wọ́n máa fún. Abẹ́rẹ́ tí wọ́n dẹ̀ máa fún yẹn, tó bá ti ń di gbogbo ìgbà, ó ti di dandan pé kidney ó máa weak díẹ̀díẹ̀. So èyí tó tún wà níbẹ̀ ni pé oúnjẹ tá à ń jẹ, lára oúnjẹ tí a gbọ́dọ̀ máa jẹ púpọ̀ jù, a gbọ́dọ̀ dín cube Maggi jíjẹ.
Maggi.
Ẹni tó ní ẹ̀jẹ̀ ríru àti ẹni tí ò ní, ẹ jẹ́ kí a ṣọ́ra fún Maggi jíjẹ àti iyọ̀, ká tó wá sọ àwọn tó ní irú Àìsàn yìí.
Maggi jíjẹ. àìsàn yìí.
Ẹni tó bá wá nírú àìsàn yìí, oúnjẹ ìta, gbọ́dọ̀ ṣọ́ra fún oúnjẹ ìta púpọ̀ jù. Ó gbọ́dọ̀ ṣọ́ra fún oúnjẹ ìta púpọ̀ jù. So lára àwọn nǹkan tí a mọ̀ tí ó tún ń fa nǹkan yìí, ọtí mímu. Ọtí mímu. Ẹni tó bá ní diabetes náà, èyí tí wọ́n ń pè ní ohun ìtọ̀ ṣúgà.
Ìtọ̀ ṣúgà.
Àwọn àìsàn yìí, àìsàn méjì ni ó máa ń sábà link sí ibi tí kidney problem máa ń sábà tètè wà.
Tètè wá. Tó kó ló ti pé a kò lórí ètò yìí, torí mi ní ju ibi ìṣẹ́jú 2 lórí ètò yìí. Ẹ dákun, ẹ ní àwọn àkíyèsí tí mo ṣe nígbà tí mò ń gba ọ̀rọ̀ kalẹ̀ lẹ́nu yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa ní àwọn ṣiṣẹ́ orí àwọn òró oorun sùn tílẹ̀ fi mọ́, àmọ́ àyíká kínní yìí kún pé mi ò ró oorun sùn. Ọ̀pọ̀lọpọ̀ wa a máa ṣèmí náà gbà mí bá ṣe wàhálà, mo lè wà lójú fò títí dago 4, màá wọ oorun gbà mí, màá ní ẹ jẹ́ ń jí kí n ṣàdúrà jàre, ìnírò oorun sùn títí lè fi mọ́. Bílẹ̀ bá sì mọ́ báyìí, mo tún gbé aṣọ wọ̀, mo ń lọ bí iṣẹ́ ni. Àmọ́ wàyí kà á kú pé àìsàn ni àìró oorun sùn. Ẹ dákọ̀, kí ni kó bá ní lára?
Nǹkan tó burú jáì ni.
Kábíyèsí.
Nǹkan tó burú jáì ni. Ẹni tí ò ní fúnpá rárá rárá, tí ò bá rọrùn sùn, the next thing tó need láti wá ni pé ó gbọ́dọ̀ wọ́nà bí ó ṣe rọrùn yẹn sùn. Ká tó wá sọ ẹni tí ó wá ní ìfúnpá lára, ó wá ilẹ̀ wá mọ́, ó wá lóun gbálẹ̀, àbóhun tó wá ń ṣe ìgbìyànjú láti ṣe oúnjẹ tóun ó jẹ, wọ́n gbọ́dọ̀ so oúnjẹ fún un ni. Tó bá sì ti jẹun tán, ní tó kàn ní pé tí ò bá ní rọrùn yẹn sùn náà ni pé kó kọrí sí ilé ìwòsàn.
Kó lọ hospital, ilé ìwòsàn.
Kí wọ́n wọ̀nà pé báwo ni ó ṣe rí oorun sùn, nítorí ẹni tí ó ní ìfúnpá tí ò bá ti rí oorun sùn, Ó di dandan kí ìfúnpá rẹ̀ kọjá ibi tí ò yẹ kó kọjá.
Kábíyèsí. Hey, tó Yorùbá bọ̀, wọ́n ní ikú ń bọ́mọ rẹ̀, ọmọ òfura ńlọrọ̀ wa tá a wà nínú ayé tá a wà yìí. Ọ̀rọ̀ lẹ́gbọ́ láti ẹnu alàgbà wa Umar tí wọ́n ṣàlàyé fún wa. Ọ̀rọ̀ náà ní ti gbọ́ yìí gẹ́gẹ́ bí ìrírí wọn. Kẹ́yìn máa bẹ lọ́sípítù kó máa wọ́n kò ṣe pé wọ́n ti kó lọ́sípítù náà o, látọdún kan lásìkò tá a wà yìí wọ́n tún sì ń bẹ lọ́sípítù. Ìyàtọ̀ tó kàn wá ń bẹ̀ ni pé ìyàwó wọn Shakira Bello ó ti kó lábẹ́ máṣíìnì, wọ́n ń lọlé, wọ́n ń padà wá, wọ́n sì wà lọ́sípítù náà ni, ẹsẹ̀ wọn ò já ń bẹ̀. Àmọ́ wọ́n wá fẹ́lẹ́ dúpẹ́ lọ́wọ́ wa pé ẹ ṣeun, ẹ kú àdúrótì. Gbogbo ẹ tí wọ́n náǹfààní tí ẹ̀ ń wò àwòrán lọ́wọ́lọ́wọ́ báyìí, àbúrò wa Shakira Bello nígbà tára rẹ̀ ò yá, òun lẹ̀ ń náǹfààní tẹ̀ ń wò òun. Ibi tí ọ̀rọ̀ náà wá dé dúró, bó ṣe wá gbádùn níwọ̀nba, òun náà lẹ́tún dé tí ẹ tún wò ní apá kejì yìí náà. Ó túmọ̀ sí pé àlàáfíà ti ń bọ̀ wá díẹ̀díẹ̀. Ṣùgbọ́n o, ẹ máa torí pé gbàtà ti wá kéde pé a ti ń dúpẹ́ yìí, bọ́lọ̀ bá tún wá kádàrà pé ó wù yín láti ṣe wá lóore, láti ṣe wá láàánú, torí pé ẹ̀jẹ̀ tí wọ́n ń pààrọ̀ yìí, wọn ìyé máa pààrọ̀ rẹ̀, ẹ̀jẹ̀ tí wọ́n ń fọ̀ yìí, wọn ìyé máa fọ̀ ọ́. Gbogbo àwọn oògùn tí wọ́n sì ń lò yìí kì í ṣe owó kékeré, wọ́n kù lẹ́nu rẹ̀. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà, òyà dúpẹ́ káfẹ̀mí ìmoore wọ̀ pé ẹ ṣé o, Ọlọ́run ó ṣẹnu iṣẹ́ tì í náà, Ọlọ́run ò ní fẹ́ni kọ̀ọ̀kan wálẹ̀. Ẹ bá mi dágbére fáwọn tó ń gbọ́ wálé.
Mo tún kí yín ní ẹ̀kan sí, a sì dúpẹ́. Ọlọ́run ọba láàánú yóò máa wà pẹ̀lú gbogbo yín náà. Ọlọ́run ní fi àìsàn fi ṣe yín o, táyà tọmọ, gbogbo mọ̀lẹ́bí, a dúpẹ́ lọ́wọ́ everybody. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Tó kújò òun náà ní tẹkinísẹ́ tó ń gbé sókè tó ń gbé sílẹ̀ tẹ̀fín náfààní tẹ̀fín gbọ́ mi. Ambassadọ̀ Látúndé Àkànní létí ọ̀fẹ́ lèmi ń jẹ́ ọba abẹ́ Ọlọ́run sí àkàndá ẹ̀dá àdètú kábíyèsí Elédùmarè. Ń mọ̀ fẹ́lẹ̀ dágbére fún mi pé ó tún dijọ́ ajé nígbà tá a tún máa pàdé. Àìsàn nígbéwádé o láṣẹ Elédùmarè, ó dìgbà ire o.
Ní ayé máa rí wí kí láti máa ṣayé sí o.